Pé a kú dédé wòyí o káàkiri ibi tẹ́ tí ń wò wá. Orí ìkànnì BBC Yorùbá náà la wà. A sì wà ní ilé ẹjọ́ májísírẹ́ẹ̀tì níbi tí ìgbẹ́jọ́ Tani Olohun ti ṣẹ̀ṣẹ̀ parí. Ní báyìí, a ní ìyá Tani Olohun ní ìkàlẹ̀ tí wọ́n sì fẹ́ bá gbogbo aráyé sọ̀rọ̀. Ẹ káàárọ̀ màmá, kí lorúkọ yín?
Orúkọ mi ní Nafisat Adégbọlá. Mo wá láti Ìbàdàn. Èmi ni ìyá Abdulazeez tó ń pera rẹ̀ ní Tani Ọlọ́run. Mo wá láti wá bẹ̀ gbogbo àwọn àfa, gbogbo àwọn tó ṣẹ̀ pátápátá pé ká jọ̀ ká forí jì náà. Mo fi wá pé kí n wá bẹ̀ wọ́n. Kánsà náà wọ́n bá ń fọmọ nílé. Tí mo wá kú náà, kánsà náà mi o, àwọn náà ní wọ́n ti kú ọmọ. Tí mo wá kú náà nìyẹn.
Màmá, ohun tí ẹ̀ ń sọ yìí, ǹjẹ́ ẹ̀ ń sọ láti inú ọkàn yín wá àbí àwọn kan kan nípa fún yín láti ṣe?
Ẹnìkan kọ̀ọ̀kan ń pàṣẹ. Ìbàdàn mo ti wá, èmi mo wá fúnra mi. Ìbàdàn mo ti wá. Èmi sọ yàrá Ìlọrin bí àbúrò mi lọ́kọ́ tí bá ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó ní ó fẹ́ wọn nílọrin. Ìbàdàn lèmi ti wá, òru àná mo dé.
Ṣé lórí ìgbẹ́jọ́ yìí náà lẹ wá fún?
Bẹ́ẹ̀ ni. Èmi ò tiẹ̀ mú Jésù gbẹ̀jọ́. Mo wá bẹ̀ gbogbo èèyàn ní kí wọ́n ṣàánú mi ni. Mo wá bẹ̀ gbogbo èèyàn ní wọ́n ṣàánú mi ni.
Ẹ wà nílé ẹjọ́ ní àárọ̀ yìí?
Ní èmi tún ti wá lọ́pọ̀ mi kí wọ́n tó ṣẹjọ́. Ìgbà mo wọnú ilé, wọ́n ti ń sọ̀rọ̀.
Ok, ǹjẹ́ ẹ ti bá àwọn àáfàá àti àwọn tọ́rọ̀ kan sọ̀rọ̀?
Àwọn ti lọ bá gbogbo wọn kí wọ́n ṣàánú mi, wọ́n forí jì mí. Èmi mo ṣẹ̀wọ̀n.
Kí wá ni wọ́n sọ nígbà tẹ́ rí wọn?
Wọ́n ní kí n sọ lójú gbogbo èpè sáwọn force mi ni. Mo lẹ́ẹ̀ force mi, mo ní fúnra mi mo wá báyìí. Fúnra mi mo wá bẹ̀bẹ̀.
Kì í ṣe pé ẹnìkan kan force yín láti wá?
Rárá o. Rárá, fúnra mi mo wá.
Láti ìgbà tẹ́ ti dé, ǹjẹ́ ẹ ti rí Tani Olohun fúnra rẹ̀ àti pé ṣé ẹ ti jọ ní gbólóhùn?
Àti ìjọ ní gbólóhùn. Gbà tí mo fẹ́ lọ rí ni mo fi ní ẹ ti gbé wọlé.
Ok.
Síwájú kí ó tó di pé a máa lọ, báwo ni inú yín ó ṣe dùn tó pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, àti pé ń bo gan lẹ fẹ́ kọjá sí gẹ́gẹ́ bí ìyá?
Ẹ bá ń fọmọ mi lè ṣàánú mi lè nígbà tó wá bí mi yìí lórí ọdún.
Yọ̀dà fún yín.
Ẹ bá ń fọmọ mi lè mọ yìí mọ bẹ ṣàánú mi.
Ẹ dákun.
Ẹ ṣàánú mi.
Màmá wa, nígbà tá a dé ìbáyìí láàárọ̀, wọ́n lẹ̀ ń gbààwẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo wá ní àwẹ̀.
Inú àwẹ̀ lẹ fi wá bíbá yìí lénìí, tí ń túmọ̀ sí pé mùsùlùmí òdodo òun ni yín.
Mùsùlùmí ni mí, bẹ́ẹ̀ ni.
Nínú information tá a gbọ́, wọ́n lé kọ́dà ẹ kéwù, bàbá tó bí ta lọ́wọ́ lẹ́yìn ilé ẹ̀kọ́ kéwù.
Bẹ́ẹ̀ ni, mo kọ́kọ́ mi ké.
Allahu Akbar.
Ọdún kẹta tó kọ̀ mí ti kú ní rẹ̀ ní ẹ̀ka àfọlọ́. Ìwé ni gbogbo eléyìí gbàwẹ̀ ṣàánú mi ni. Òpó ni mí.
Ọlọ́run ó ṣàánú gbogbo wa.
Màmá ẹ̀ wọ màmá Màmá, ẹni sùúrù ṣẹ́rí Ọlọ́run ọlọ́jọ́ ìyá wa ní ṣàánú.
Mo dá yín lóhùn.
Wàhálà yìí sì ní jàsà Ọlá àti tóbi Ọlọ́run.
Àwọn aṣẹ́kà kò lálẹ́ là ń gbọ́.
Kò sẹ́ni tó máa rí yín lénìí tí àánú abiyamọ ò ní ṣe. You understand? Because ẹlòmíà sọ ń sọ pé àwọn force màmá yẹn ni màmá yẹn fi ń ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wá yìí ló dáa. Lágbára títọ́ Ọlọ́run, lágbára títọ́ Ọlọ́run, wọ́n á ṣiṣẹ́ lórí ẹ̀. You understand? Wọ́n á fọmọ yín lẹ̀ lágbára títọ́ Ọlọ́run. But ẹ kò ní pẹ́, ẹ̀yin náà ẹ láti ṣiṣẹ́ kọ́ ẹ bọ́mọ yẹn sọ̀rọ̀. Kò sẹ́ni tó force ẹ̀ kó wá di mùsùlùmí o.
Bí ọ̀rọ̀ ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ náà la ṣe ń rí ní ilé ẹjọ́ májísírèètì tí ó kalẹ̀ sí ìlú Ìlọrin, olú ìlú ìpínlẹ̀ Kwara. Ìyá Tani Olohun láti bá sọ̀rọ̀ yẹn. Wọ́n ti sọ, wọ́n sì ń bẹ̀bẹ̀ wípé kí àwọn àfáà Ìlọrin kí wọ́n fi ọmọ àwọn, kí ilé ẹjọ́ kí ó fi ọmọ àwọn sílẹ̀, wípé kí àwọn àfáà kí wọ́n withdraw case wọn. Bí ó ṣe ń lọ náà láti rí yìí. Ní báyìí, a ó gbìyànjú láti bá àwọn kọ̀ọ̀kan tọ́rọ̀ kàn sọ̀rọ̀. A tún ń bọ̀ padà. Ẹ ṣé púpọ̀.